Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Good afternoon. Ẹ bá wa share. Ṣàlàáfíà mo bá yín. Èyí ni Saturday àbí? Ṣé èyí ni Saturday? Ṣé èyí ni Saturday? Ṣé èyí ni Saturday àbí Sunday? Facebook is not working kẹ. Ṣé ẹ rí mi ni? No, it's working. Come back to Facebook. Ẹ gbọ́, ẹ̀yin tẹ́ wà lórí Facebook, ṣé ẹ ń rí mi àbẹ́ ẹ rí mi? Facebook is working now. Ọ̀yánú sí. Queen Lizzie, good afternoon. Ẹ ń rí mi àbẹ́ ẹ rí mi? It's working. Ẹ bá wa share show wa. Ẹ bá wa like, ẹ bá wa love, ẹ bá wa share, ẹ bá wa invite. Ọ̀rọ̀ ẹ̀jẹ̀, èrè wa náà ń bọ̀ omi. Ẹ ṣé. Ọwọ́ ẹ̀rọ mo gbé wọlé lọ́sàn-án yìí. Mo sùn ni. Mo wá sáré jí. Okay, see you. Yeah, okay, wọ́n rí mi. Lizzy Nation, good afternoon. Ẹ bá wa follow Lizzy Nation. Ẹ̀yin ti TikTok, ẹ bá wa follow Lizzy Nation. Ẹ bá wa follow ẹ Lizzy Nation lórí TikTok. Má ṣe o. Ibùgbé ìkà láyé o. Either you hunt or ready to be hunted. Ẹ jẹ́ kó máa ring bell lórí yín. Either you hunt or you should ready to be hunted. Mo máa play video kan fún yín sìn. Àwa gbàbẹ̀ yà sí ọ̀dọ̀ Yèyé Mẹ̀ṣọ́. Ṣe rí nílé ayé yìí, kò sẹ́ni tọ́lọ́run ò fún lẹ́bùn. Spiritual world láyé. Kò sí ẹni tí Elédùmarè kò fún lẹ́bùn. Ó wá depend bó ṣe wá lo ẹ̀bùn ẹ. Ẹ ń gbọ́ mi. Ẹlòmíì látara àìmọ̀kànmọ̀kàn ẹ̀bùn ẹ filẹ̀ sáyé lọ o. Yeah. Ẹlòmíì látara àìmọ̀kànmọ̀kàn ẹ̀bùn tó gbé wá látọ̀run ó filẹ̀ sáyé lọ tí ò dẹ̀ mọ̀. Ẹlòmíì dẹ̀ rí, ó mọ̀ọ́mọ̀ jẹ́ kí ẹ̀bùn ẹ filẹ̀ sáyé lọ. Ẹ ń gbọ́ mi yé? Ẹlòmíì mọ̀ọ́mọ̀ jẹ́ kí ẹ̀bùn ẹ filẹ̀ sáyé lọ. Sórí ìwọ tí ò bá wá ń ṣàkíyèsí, tó ń ṣàkíyèsí, ó kàn máa bá wọn kúkú ọ̀wọ̀wọ́, ó máa bá wọn kúkú òjijì. I'm telling you the reality of life now. Ṣẹ́rí ilé ayé tẹ́rí yìí, ibùgbé ìkà láyé. And you should ask yourself, tó bá bímọ sáyé, everybody máa dunnú. Ẹ kú ayọ̀ ọmọ, ọmọ tuntun jòjòló, welcome to the world. Tẹ́lẹ̀ mọ̀ pé inú láyé wà, kí lẹ̀ ń kí ọmọ tuntun wá fún? Ọ̀rọ̀ mi ò tí ì yé yín. Ẹ mọ̀ pé inú láyé wà, kí lẹ̀ ń kí ọmọ tuntun wá sílé orílẹ̀-èdè ayé fún? Tẹ́ bá rí ẹni tó bímọ, ẹni congratulations, òkú ewu ọmọ, òkú àjàbọ́, Whereas ojú tẹ fi ń wọ ẹni tó bímọ àti ọmọ ẹ̀ fúnra rẹ̀ kó kú ni. Now, mo fẹ́ play video yìí ká tó wá play video ẹnu ìṣó tí èyí mẹ́ṣọ́ analyse láàárọ̀, ká tó wá play ẹ̀. Ìdí tí mo dẹ̀ fẹ́ fi play video yìí ni pé fún gbogbo ẹ̀yin tí ẹ máa ní pé Lizzy Anjorin ṣàṣejù, ó ń sọ àsọdùn, ó yẹ kó dákẹ́. Ìwọ tó bá wà láyé tí nǹkan tó ń lé ẹ tó sì ń lé ẹ léré, tó bá dúró, òkú tó ẹnìyẹn o. Tó bá dúró, you are welcome on board everyone, òkú tó ẹ. Tó bá dẹ̀ ti kú, àyà tó máa ṣe ayé ẹ lọ. Tó bá ti kú, ayé a máa ṣe ayé ẹ lọ. Nobody can fight for you. You stand on your ground, you fight for yourself. Me and you today, kí lè rò bí ó fún wa ní courage láti máa sọ pé okay o, we want to support Yèyé Mẹ̀ṣọ́, because wọ́n ti gbé ẹrù ara wọn fúnra wọn ni. Yeah. Nǹkan tó ń mú ẹ̀yin stand today, tó ń mú èmi stand today, kí lè rò bóyá a fi stand today is because Lizzy Anjorin wọ́n gbé ẹrù wọn fún ara wọn. Ìwọ tó bá fẹ́ kéèyàn gbẹ́rù ẹ̀, ìwọ ló máa ń kọ́ bẹ̀rẹ̀, torí pé èmi àti yín rí i pé Yèyé Mẹ̀ṣọ́ bẹ̀rẹ̀ la ṣe sọ pé òkè ẹ jẹ́ á kún yín lọ́wọ́. Ká ní wọn ò bẹ̀rẹ̀, wọn ló ti sún àwọn ni. Èmi àti we could have been move on today. Nǹkan mi àdẹ̀ ti ṣẹlẹ̀, nítorí pé àwọn tó fẹ́ ṣe aburú, tó fẹ́ ṣe aburú fún Lizzy Anjorin náà ò dúró. Ẹ̀yin àgbàdẹ lọ pálówe pé tí náà ò bá tán láṣọ, ẹ̀jẹ̀ kì í tán lè kánná. Ṣọ́rọ̀ mi yé yín sìn. Mo kí everybody, welcome on board, welcome on board. Ẹ rí i pé ọ̀nà tí mo gbà wọlé lórí show tèmi ó yàtọ̀. Ẹ̀yin ará TikTok, ẹ káàbọ̀. Ṣáájú ohun gbogbo, péèjì kan máa ń screen record mi lórí TikTok. Tó o bá fẹ́ fọjọ́ ọlọ́jọ́ lọ, Aproko page. Tó o bá fẹ́ fọjọ́ ọlọ́jọ́ lọ, tó o fẹ́ lùgbàdì ayé, tó o fẹ́ jẹ́ kí porogodo ayé lù fún ẹjọ́, tó o fẹ́ fi ìbànújẹ́, tó o fẹ́ fi ṣe ayọ̀, tó o fẹ́ kí ikú òjijì, ikú ọ̀wọ̀ọ̀wọ́ kó wọlé tán ìdílé ẹ̀. Let it be the first and the last to my screen record mi o. Ó ń gbọ́. Let it be the first and the last tó máa máa gbé fídíò mi. Tí ò bá jẹ́ bẹ́ẹ̀, máa wà díẹ̀, máa dẹ̀ gbé nǹkan tó máa sìn lé ẹ lọ́wọ́ for the rest of your life. Mo fi Elédùmarè búra. Jẹ́ kí orí ẹ kó pé, jẹ́ kí orí ẹ jẹ́ kí ó pé. Now, ṣé gbogbo yín wo show tí Yèyé Mẹ́sọ̀ ṣe láàárọ̀ yìí? Ẹ rí àwọn evidences tó fi back ẹ up. We are still coming back to that video. Ṣùgbọ́n síwájú ohun gbogbo, nǹkan kan la máa fi ṣe reference. Ṣé ẹ ṣáà ń rí mi lórí Facebook ṣá? Ṣé ẹ ń rí mi? Ṣé ẹ ń rí mi? Àti ẹ̀wọ̀n bóyá ó ń freeze ni. Can you see me? Okay. Kí ló dé ó padà sẹ́yìn ni? No, this is so. Ṣé ẹ ń rí mi ṣá? Okay. Ẹ jẹ́ ká débi fídíò yìí.
Ẹ jẹ́ ká kọ́kọ́ débi fídíò yìí. Fídíò tí mo fẹ́ play yìí, mo fẹ́ sáré dọ̀dọ̀ bàbá Mohbad. Ibẹ̀ la máa ti mú reference jáde fún Yèyé Mẹ́ṣọ̀. I can't comment on your page. Are you not the one commenting now? You say you cannot comment, but you are the one commenting on my page. Àmọ́ bí táwa já sí báyìí o. Ẹlẹ́ẹ̀lì comment, but you are commenting on my page. Now, ẹ wá gbọ́ nǹkan tó ṣẹlẹ̀, ẹ súnmọ́ mi. Let's listen together. Hey, sorry. Pastor tó ń sọ̀rọ̀ yìí, I don't know him. Are you seeing it? What sort of question is that? You are commenting and you are asking me, are you seeing it? Ẹ gbà mí kẹ̀, ṣé a sí láyé mọ́ ni? Fúnkẹ́ Ayẹni yóò nípa mí. Now, ṣe rí pásítọ̀ yìí? Ẹ lè bá mi tag Yèyé Mẹ̀ṣọ́ kọ́ wá gbọ́. Ọ̀dọ̀ bàbá Mohbad la bá gbà wọlé lọ́dọ̀ Yèyé Mẹ̀ṣọ́ o. Pásítọ̀ tó ń sọ̀rọ̀ yìí, I don't know him, but I think he's one of the online pastors. Màá wá go deeper nínú analysis wọn. Tá bá wá ṣe tán, àwa gbàbẹ̀ jáde torí pé ó ní reference tí mo fẹ́ múnú ọ̀rọ̀ wọn dọ́dọ̀ Yèyé Mẹ̀ṣọ́. Okay, no problem. Ó ní nǹkan kan tí mo fẹ́ mú jáde nínú ọ̀rọ̀ tí pásítọ̀ yẹn sọ ká tó dọ́dọ̀ Yèyé Mẹ̀ṣọ́. Òun ló jẹ́ kí n fẹ́ fi máàlù yìí ṣe reference ká ṣe wá lọ play video tí wọ́n gbé wá. Now let's listen.
Sí bàbá Mohbad níwájú Ọlọ́run àgbáyé, bàbá Mohbad, Olúwa rán mi sí bàbá Mohbad. Àwọn tó bá ń wò mí, tó bá ń sún mọ́ wọn, kó lọ sọ fún bàbá Mohbad.
Ẹ gbọ́ kan tí pásítọ̀ yìí sọ, wọ́n tún fi Elédùmarè búra. Welcome on board, everyone. Wọ́n fi Elédùmarè, wọ́n fi búra wípé wọ́n káwọ́ sókè ní o. Wọ́n ní níwájú Ọlọ́run táwọn ò gbọ́dọ̀ pè jẹ́rìí rọ́, Olúwa rán àwọn sí bàbá Mohbad. Ẹ gbọ́, kí wá ní Olúwa sọ fún pásítọ̀ yìí sí bàbá Mohbad? Ẹ máa gbọ́.
Wọ́n ní wòlíì kan, Olúwa rán mi sí, Olúwa òun dédé rán mi. Tó bá yẹ pé mo dáṣẹ́ jẹ́, ó kọ Ọlọ́run pẹ̀lú mi. Tó bá jẹ́ pé ohun Olúwa ni, ó kọ Ọlọ́run pẹ̀lú mi.
Now, pásítọ̀ yìí wá búra wípé táwọn bá dáṣẹ́ jẹ́, èwo ni Facebook isn't working? Facebook is working now. Ah. Ṣáwọn Facebook, why is it one go to Ọmọlọ́run Àlùbáríkà? I'm there now. Àbí bó la gbà wọlé? Ṣé Ọmọlọ́run Àlùbáríkà kọ́ mo ti ń ṣe show ni? Ṣé báwọn èèyàn ló ń wò mí? Ẹ̀yin tẹ́ ní Facebook isn't working, ṣé ṣe pé mo ti ṣáyín sí blocking? Because Facebook ó kàn ó unfollow àwọn èèyàn lórí page mi. I don't know why it's unfollowing people, like 2,000 people ti unfollow, ó ti unfollow wọn. Not for me too. Why? Ah, bóyá kẹtù Facebook ó ti unfollow èèyàn bíi 2,000. Oh, I don't know why he's unfollowing people on page. Ó ti unfollow èèyàn bíi 2,000 lórí page mi láti last week sí week yìí. I don't know why. No distraction. Thank you, jare. Pastor yìí ní níwájú ẹ, oh, ẹ jẹ́ n rewind. I don't want to read comment again. Let me focus.
Olúwa dẹ̀ rán mi sí bàbá Mohbad níwájú Ọlọ́run àgbáyé. Bàbá Mohbad, Olúwa rán mi sí bàbá Mohbad.
Ẹ bá mi invite èyí Mẹ̀ṣọ́.
Àwọn tó bá ń wò mí, tó bá ń sún mọ́ wọn, kó lọ sọ fún bàbá Mohbad.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi invite the business icon. Ẹ bá mi invite wọn sórí show yìí, kán fún wa ní ìṣẹ́jú 2. Mo fẹ́ fi ọ̀rọ̀ pásítọ̀ yìí, mo fẹ́ fi ṣe reference sí wọn. Ẹni ẹ bá mi invite wọn kẹ́ wá gbọ́. Ẹ̀yin warriors, gbogbo ẹ̀yin ìyanu warriors, ẹ má bínú, tóun mi ó ṣe ká mi lára ni, ẹ má bínú. Mo fi tí ọwọ́ tí ọwọ́ Tí ọ̀yàyà tọ̀yàyà mo fi invite yín. Ẹ jẹ́ ká go deeper. Sọ̀rọ̀ mi yé yín now, ẹ wá gbọ́.
Wọ́n ní wòlíì kan, Olúwa rán mi sí, Olúwa òun dédé rán mi. Tó bá yẹ pé mo dáṣẹ́ jẹ́, ó kọ Ọlọ́run pẹ̀lú mi. Tó bá jẹ́ pé ohun Olúwa ni, ó kọ Ọlọ́run pẹ̀lú mi. Olúwa ní kí n sọ fún bàbá Mohbad kó lọ sin Mohbad. Ṣé ní gbogbo ètò nǹkan ní kí yẹn, ó kọ Ọlọ́run pẹ̀lú mi.
Now Alàgbà yìí ní Olúwa òun déédéé ń rán àwọn síyàn o. Ẹ máa gbọ́ o, wípé tó bá jẹ́ pé àwọn dáṣẹ́ ara àwọn jẹ́, wọn ò ṣépè o, wọn ò sọ pé kí àwọn ṣánkú, wọn ò sọ pé káwọn sọnù, wọn ò sọ pé káwọn sórí ibú, wọn ò sọ bẹ́ẹ̀. Wọ́n ní tó bá jẹ́ pé àwọn dáṣẹ́ ara àwọn jẹ́, ó kọ Ọlọ́run pẹ̀lú àwọn. Wọ́n tó bá jẹ́ pé àwọn ò dá iṣẹ́ ara àwọn jẹ́ náà, ó kọ Ọlọ́run pẹ̀lú àwọn. Báwo ni káàbọ̀ bá ń palẹ̀kùn yẹn déjọ? Ṣé ń gbọ́? Ìbúra tí alàgbà ibú kì í ṣèbúra, kì í ṣèbúra. Tí àwọn bá sọ pé ó kù mí, ó kọ Ọlọ́run, ìyẹn ò ń ṣèbúra. Tó bá fẹ́ fún mi message, má ṣèbúra bẹ́ẹ̀. Wàá ṣépè pé tó bá yẹ pé bẹ́ẹ̀ kọ́ o, wàá wá kí èpè gàràkàtà mọ́lẹ̀ so that tógun bá jẹ lọ, ọgbọ́n á lè tètè jẹ bọ̀. Ṣé kò tí mo sọ yé yín? Now, ẹ wá gbọ́ nǹkan tó sọ lẹ́yìn pé Olúwa ló rán wọn ṣẹ́ o, iṣẹ́ tólúwa rán wọn. Ẹ wá gbọ́, ó yẹ gbọ́.
Olúwa ní kí n sọ fún bàbá Mohbad kó lọ sin Mohbad. Ṣé ní gbogbo ètò nǹkan ní kiri yẹn?
I think a lot of people cannot see my page. What's going on? Facebook ti wọ́n ti, ó dàbí wọ́n ti yọ ẹ̀yìn kan. No, I'm doing live on Facebook now. Ó dàbí wọ́n ti, Facebook ti yọ ẹ̀yìn kan lórí page mi. Facebook ti yọ ẹ̀yìn kan lórí page mi. So you cannot see my page again. Maybe you should type Ọmọlọ́run Albarika and find me. I think something is fishy. Facebook wọ́n ti bẹ̀rẹ̀ òṣì. So if you cannot watch me there, then watch me here, please.
Olúwa ní kí n sọ fún bàbá Mohbad kó lọ sin Mohbad. Ṣé ní gbogbo ètò
Now, wọ́n ní Olúwa ní káwọn sọ fún bàbá Mohbad. Olúwa mí ní pé Ọlọ́run sọ fáwọn pé káwọn lọ sin, kí bàbá Mohbad lọ sin Mohbad. Olúwa sọ bẹ́ẹ̀ fún wọn. Ṣùgbọ́n tóònù tó fi sọ, wọ́n sọ bí no ọ̀rọ̀ tó sì ń sọ yìí, Olúwa ló rán wọn ṣẹ́ o. Now, ẹ jẹ́ ká wò bí Olúwa ṣe rán wọn ṣẹ́ pẹ̀lú aggressive. Ó yá.
Tó ń kọrin kiri yẹn, tó sì ń lọ sí studio tó ń kọrin kiri yẹn, bàbá yẹn tí kò bá lọ sin Mohbad, á jẹ ìyà láyé, á jẹ lọ́run. Kó lọ sọ́dọ̀ àwọn wòlíì, wòlíì lòun náà.
Now, wọ́n ní ṣẹ́rí gbogbo etí bàbá Mohbad ń kọrin kiri yẹn, ṣẹ́rí tó ń kọrin kiri yẹn, tí ò bá lọ sí Mohbad, ó máa jẹ̀yà láyé, ó máa jẹ̀yà lọ́run. Olúwa ló sì sọ bẹ́ẹ̀ o. Oh, Facebook unfollow you too. Ah, sorry, I don't know. Now, wọ́n ní Olúwa ló sì rán wọn ṣẹ́ o, ipe gbogbo tí bàbá Mohbad ń kọrin kiri, ó máa jẹ̀yà láyé, á tún jẹ̀yà lọ́run tí ò bá sin Mohbad. Ẹ̀ ń gbọ́, ẹni tọ́mọ ẹ kú tí ayé gbọmọ pa lọ́wọ́ ẹ̀, kì í ṣe pé ọmọ yẹn ṣàìsàn ó kú o, kì í ṣe pé Mohbad ṣàìsàn ó kú. Láàárín kádìjú kàlà, ṣọ́rọ̀ mi yé yín, láàárín kádìjú kàlà ni Mohbad ti kú. Ṣùgbọ́n alàgbà wa sọ pé Ọlọ́run tó wá gbé àwọn dìde, ó ní káwọn lọ kìlọ̀ fún bàbá Mohbad pé kó lọ sí Mohbad, wípé tí ò bá sín gbogbo èyí tó fi ń kọrin kiri yẹn, wípé Mohbad o, ẹ bàbá yẹn máa jìyà láyé, á tún jìyà lọ́run. Èèyàn tí wọ́n gbọ́mọ pa lọ́wọ́ ẹ̀, sexy me, thank you. Èèyàn tí wọ́n gba ọmọ pa lọ́wọ́ ẹ̀, ikú òjijì ló fi gbọ́mọ pa lọ́wọ́ ẹ̀ o. Ọlọ́run tí wọ́n fẹ́ fìyà jẹ again. Ìyẹn Olúwa tẹ̀ ń sìn.
Àbí ìyẹn Olúwa tó tẹ̀ ń sìn, ẹ má gbọ́ o.
Ó dẹ̀ mọ àwọn wòlíì kó ní wòlíì kan sọ ìran. Ẹ lọ sin ọmọ ọlọ́mọ náà.
Ṣé ẹ má gbọ́.
Justice wo lẹ̀ ń wá kiri? Lagos State gan fúnra wa, bùkátà tó débẹ̀ kó ó kọjá nǹkan tó wọn máa wá justice lórí Mohbad.
Now, alàgbà yìí ní justice òfowó ni bàbá Mohbad ń wá kiri. Olúwa náà ló sọ bẹ́ẹ̀ o. Olúwa ló sọ bẹ́ẹ̀ pé justice òfowó ni bàbá Mohbad ń wá kiri. Justice wo ló ń béèrè lọ́wọ́ Lagos State government? Olúwa náà ló sì ń sọ bẹ́ẹ̀. Ẹ gbọ́ wípé kó lọ sin Mohbad, wípé wàhálà tó wà lọ́rùn Èkó, Olúwa ló sọ bẹ́ẹ̀ o. Wàhálà tó wà lọ́rùn Èkó ó pọ̀ ju wàhálà tí wọ́n fi wá justice lọ. Olúwa náà ló sì sọ bẹ́ẹ̀. Sọ̀rọ̀ mi yé yín? Ẹ máa gbọ́dọ̀.
Ohun tó dé bá Nàìjíríà kọjá nǹkan tó wọn máa wá justice lórí Mohbad.
Now, Olúwa ló rán wọn ṣẹ́ o. Olúwa sọ pé nǹkan tó dé bá wọn Nàìjíríà, ẹ mọ̀ pé nǹkan tó dé bá wọn Nàìjíríà, apá Olúwa ò ká mọ́. Nǹkan tó dé bá wọn Nàìjíríà, apá Olúwa ò ká mọ́. Òun lolúwa tètè wá rán pásítọ̀ yìí sí bàbá Mohbad pé wo nǹkan tó dé bá yín lẹ́kọ̀ọ́, apá òun ò ká mọ́. So Lagos State government gan kò tí ì lè àyè yanjú ẹ̀. Ẹ̀ ń gbọ́n sìn. Ó yá, Olúwa ló sì rán wọn ṣẹ́ o.
Ẹ wá justice, àmọ́ iye àwọn tó ti fi justice for Mohbad lówó nígbà tí Mohbad kú, ṣe bẹ́ẹ̀ yìí gan ti sọ pé kó lọ sí tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Ṣe gbọ́?
Ariwo àwọn èèyàn ló jẹ́ kó tún lọ wú.
Ṣe ti ń gbọ́n sìn pé Olúwa náà ló rán wọn ṣẹ́ wípé bàbá Mohbad ṣáà ti ní kọ́ sí tẹ́lẹ̀, ariwo àwọn èèyàn náà ló jẹ́ kó lọ wú. Bàbá Mohbad dẹ̀ ti fi justice òkú Mohbad lówó, ó ti fi ń gun mọ́tò. Olúwa ló sì ń sọ bẹ́ẹ̀ torí pé apá Olúwa ò ká justice mọ́. And ẹ̀yin Christian dẹ̀ máa sọ pé what God cannot do does not exist. Now, what God cannot do does not exist is does what God cannot do is existing in Nigeria now, torí apá Olúwa ò ká mọ́ báyìí ni Olúwa ṣe fi agídí àti gbogbo ẹ̀ lọ́ fi dàrú fún bàbá Mohbad pé kó lọ sí Mohbad o, torí apá òun ò ká mọ́. Ẹ máa gbọ́ o, ó yá.
Ọlọ́run dẹ̀ kádàrá pé bẹ̀lẹ̀ yìí náà ti máa dìde. Ayé ti rí yín o. Ẹ jẹ́ kí Mohbad lọ rest in peace. Mo fi Ọlọ́run búra, tí ayé bá ń di ayé, Ọlọ́run mo sọ, ẹ máa ná owó ni, ẹ lè rí justice for Mohbad.
Ṣe ti gbọ́n sìn? Alàgbà yìí, Olúwa náà ló rán wọn ṣẹ́ o. Àwọn nǹkan tó ń sọ, Olúwa ló sọ bẹ́ẹ̀. Wọ́n tún fi Olúwa búra pé táyé bá ń jáyé, tí gbà ń jẹ́ gbà, wọ́n á máa ná owó ni, wọn ò ní rí justice of Mohbad. Alàgbà yìí ló sọ bẹ́ẹ̀ wípé táyé bá ń jáyé, wọ́n á máa ná owó, ṣùgbọ́n wọn ò ní rí justice lórí Mohbad. Ó yá.
Torí pé olójú kì í lajú ẹ̀ lẹ́ẹ̀kí tàlùbọ́ kò wọ̀ ká níbẹ̀ ṣe múra sí justice for Mohbad.
Ṣé ń gbọ́?
Lẹ ti múra sí ayé ọmọ yín kó tó di pé ìjì dé.
Ṣé ń gbọ́?
Mohbad ò ní kú o.
Ẹ̀hẹ́n. Olúwa náà ló sọ fún wọn o wípé gbogbo èyí tí bàbá Mohbad wá ń sáré lẹ́yìn ikú ọmọ yìí, ká ní ó sáré ńgbà tó wà láyé, Mohbad ò ní kú. Ṣùgbọ́n èyí tó ṣẹ̀ṣẹ̀ wá ń sáré yìí, kó lọ sí Mohbad. Olúwa ló ti sọ bẹ́ẹ̀. Ṣe ti rí pé àwọn point tèmi ń lọ lórí ọ̀rọ̀ Yèyé Mẹ̀ṣọ́ àti ń débẹ̀, Olúwa náà ló sì ń sọ bẹ́ẹ̀ o. Ó yá.
Ṣùgbọ́n ọ̀rọ̀ tí mo ń bá yín sọ yìí, ó máa dàbí ọ̀rọ̀ wèrè. Ẹ sọrí bẹ́ẹ̀ nìkan bá jáde, justice for Mohbad, everybody is making money from Mohbad.
Olúwa ló sọ bẹ́ẹ̀.
Ẹ gbé ọmọ ọlọ́mọ lọ́kẹ́ lọ sí lẹ́rọ̀.
Olúwa ló sọ bẹ́ẹ̀.
Kò sí, ẹ lè never rí justice. Bàbá alọ́ba èyí tẹ́ ń kọrin káàkiri studio yẹn, tẹ́ ń kọrin káàkiri yẹn, gbogbo interview tẹ́ ń ṣe káàkiri yẹn, ẹ ní ìdí ẹ̀. Gbáyé Mohbad, ẹ̀ gún mọ́tò.
Ṣe ti ń gbọ́?
Lẹ́yìn ikú Mohbad, ẹ ti gun mọ́tò lẹ́yìn.
Olúwa náà ló sọ bẹ́ẹ̀ wípé gbogbo orin tí bàbá ẹ̀ wá ń kọ kiri kò ní ìdí ẹ̀. Ìgbà tí Mohbad wà láyé, Olúwa ló sọ bẹ́ẹ̀ o, bàbá Mohbad ò gun mọ́tò. Ṣùgbọ́n gbà tí Mohbad kú, bàbá ẹ̀ gun mọ́tò. Ara message tolúwa sì rán wọn sí bàbá Mohbad nìyẹn. Ẹ má gbọ́ o.
Ikú Mohbad, ayé ti mọ̀ yín. Lẹ́yìn ikú Mohbad, ẹ ti ní platform ìyẹn náà tó bẹ́ẹ̀ tí ẹ jèrè ọmọ. Ń tẹ́ rí lẹ́yìn ikú Mohbad náà, ó tó kẹ́ ẹ mọ́mi sí lọ́jọ́ alẹ́.
Wọ́n jèrè. Iṣẹ́ t'Olúwa rán wọn náà.
Ẹ mo sì ń wá kú tó pa ọmọ mi, ó ò lè rí kú tó pa ọmọ ẹ. Kò sẹ́ni tó máa ń rí ikú. Carelessness ló pa ọmọ yín.
Ṣe ti ń gbọ́?
Eré tẹ̀ ń sá nígbẹ̀yìn, ó jẹ́ kẹ́ ẹ ti sá látàárọ̀.
Ṣé ń gbọ́? Wọ́n ní bàbá Olúwa ló ń rán wọn ṣẹ́ o, wípé bàbá Mohbad ò lè rí torí pé eré tó yẹ kó sáńgbà yí ọmọ ẹ̀, ṣùgbọ́n nígbà tí aṣọ ò bọ́mọ yẹ mọ́, tọmọ yẹ ti rí gbogbo wọjà, ìgbà yẹn ni bàbá Mohbad ṣe wà ń sáré, wípé eré tó yẹ kó sá tí ò sá, ó ti di òfúùtù fẹ́tẹ̀, kó ṣẹ̀ṣẹ̀ máa wà sáré ń sìn, wípé negligence, negligence, ṣé mo pè dáadáa, òun ló pa Mohbad. Ẹ̀ ń gbọ́? Olúwa náà ló sọ bẹ́ẹ̀ o. Ohun Olúwa lóhun ènìyàn. Ó yá.
Ó dàbí ọ̀rọ̀ ìyá Samson ni tí wọ́n sọ pé kọ́mọ ẹ̀ má jẹ́ èèwọ̀. Wọ́n ní kọ́mọ ẹ̀ má jẹrun àìmọ́. Wọ́n ní kọ́mọ ẹ̀ má ti kí ọmọ ẹ̀ má kábẹ́ má kún rí ẹ̀. Ìyá Samson dẹ̀ jókòó tẹ́tẹ́rẹ́. Báwọn ará àdúgbò bá bẹ̀rẹ̀ pé ìyá Samson ẹ̀ mà kó ojúmọ́, Samson kọ́ àná lọ Gaza, ó lọ sí Egypt, ó lọ sí Philistine. Kí ni Samson ń wá kiri? Ìwọ olùgbèjà Israẹli, kí ló ń wá kiri?
Olúwa náà ló sọ bẹ́ẹ̀.
Ìyá Samson kí alẹ́sì ni. Samson pa lion tán, oyin wá ń jẹ lion yẹn. Nígbà tó ń bọ̀ lọ́jọ́ kẹta, oyin ti sọ́ọ̀kì lion, ti ń jẹ. Samson lé àwọn oyin yẹn kúrò, ó kó afárá oyin, ó jẹ délé. Samson jẹ èèwọ̀. Ẹni tó ní kó má jẹun àìmọ́, ó jẹ èèwọ̀. Nígbà tó jẹ èèwọ̀ tán, ó tún ó jẹ kíní yẹn délé, afárá oyin. Nígbà tó délé, Bíbélì kàn fún àwọn ẹ̀ pé ó tún fún màmá ẹ̀ jẹ. Ọjọ́ jẹ èèwọ̀ ni. Ẹlẹ́ẹ̀kejì, obìnrin àjòjì tó wá pa, tó jẹ́ tó wá pa Samsoni, obìnrin kan tiẹ̀ ló pa. Ṣèbí Naomi wà lẹ́gbẹ̀ẹ́ tó jọ rẹ̀, kí ló tí ò ṣe fẹ́ Naomi tó jẹ́ pé ará Filistini ní Samson rànjú mọ́? Ṣé mo yẹ ìgbà tí Dẹ̀lílà fi camp ẹ̀ ń gbọ́ ní màmá Samson wà? Abiyamọ tí ò bá ti lè gbàdúrà, àdúrà ni ó padà gbà ẹ́. Ọlọ́run tó sá fún yẹn náà ló máa padà wá dé bá. Gbogbo ìgbà tó tí Dẹ̀lílà fi camp ẹ̀ mọ́lé.
Ẹ wo ibi tí wọ́n ń lọ gangan, èmi ti débẹ̀. Alàgbà ibọ̀ta, wọ́n ní Olúwa ló rán àwọn sí bàbá Mohbad, wọ́n dẹ̀ jíṣẹ́ tí Olúwa rán wọn. Ṣùgbọ́n bí mo ṣe jẹ́ ọmọ kékeré yìí, Olúwa ò rán wọn ṣẹ́. Èrò nǹkan táwọn rò lọ́kàn ara wọn tí wọ́n jókòó tí wọ́n rò, òun ló fi sọ̀rọ̀. Ẹ gbọ́, tí wèrè bá rojọ́, wèrè kọ́ ló máa dá o. Èrò ọkàn wọn tí wọ́n rò pé jẹ́ kí n gba bàbá Mohbad, ká ní wọ́n bọ̀ta, wọ́n làwọn fẹ́ gba bàbá Mohbad ní ìmọ̀ràn gẹ́gẹ́ bí alàgbà sálàgbà, tí wọ́n sọ pé Olúwa rán àwọn iṣẹ́, mo lè má rí ọ̀rọ̀ ìdìmú bọ̀, torí pé wọ́n fi tọ́lọ́run síwájú. Wọ́n wá ní Olúwa rán àwọn iṣẹ́ pé kí bàbá Mohbad lọ sin Mohbad, pé kò yẹ kó máa kọrin káàkiri, pé ó máa jìyà bó ṣe ń kọrin kiri yẹn. Olúwa tún ń bínú sẹ́ni tó ń wá justice fọmọ ẹ̀, tó dẹ̀ yẹ pé iṣẹ́ Olúwa náà ni bàbá Mohbad gbé dání. Bàbá Mohbad tó gbé iṣẹ́ Olúwa dání, Ọlọ́run ò yọ sí fúnra rẹ̀, torí Ọlọ́run ó hate bàbá Mohbad. Ọlọ́run hate bàbá Mohbad pẹ̀lú bó ṣe sọ pé òun súnmọ́ Ọlọ́run tóun jẹ́ alàgbà. Olúwa ò like bàbá Mohbad, ṣùgbọ́n wá lọ rán another òjíṣẹ́ Olúwa ìmí sí bàbá Mohbad. Ó dẹ̀ sọ pé kó máa jíṣẹ́ fún ní tìkanra tìkanra wípé kó lọ sin ọmọ ẹ̀, pé òṣì ló ń ṣe káàkiri, ìpè negligence ló pa ọmọ ẹ̀, so kó má wá justice torí pé agbára òun ò ká justice. Ẹ̀ ń gbọ́? Ìpè eré tó yẹ kí bàbá Mohbad sá fún ọmọ ẹ̀ nígbà tó wà láyé, ṣùgbọ́n ó ṣẹ̀ṣẹ̀ wá ń sá lẹ́yìn ikú ọmọ ẹ̀, òun ló wá dífá fún ọ̀rọ̀ tí mo sọ pé mo máa gba bẹ̀jọ́dọ̀ Yèyé Mẹ̀ṣọ́. Ayé ló condemn bàbá Mohbad ń sìn wípé nígbà tọmọ ẹ̀ wà láyé kò sáré, ó ṣẹ̀ wá ń sáré nígbà tẹ̀mí ti bọ́, tí ò sí nǹkan tó máa gbé Mohbad padà wà mọ́, pé eré asán tó bá tiẹ̀ wá sá, eré asán ni. Lizzy Anjorin tó ń sáré wípé.